Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, nípasẹ̀ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ìròyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ó mà ti fún gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Kánò ní tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún tó kọjá, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, ó mà ti fún un lésì ọ̀rọ̀ tó sọ wípé Tinubu fẹ́ fagídí gba ìpínlẹ̀ Kánò, tó sì fẹ́ kéde ìjọba pàjáwìrì tó lóyìnbó ń pè ní state of emergency níbẹ̀. Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 16 oṣù kẹfà tá a wà yìí ní Kwankwaso ló máa sọ̀rọ̀ ní ìlú kan níbi tí wọ́n ti ń ṣe àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ Kánò ṣe. Bẹ́ẹ̀ ni Kwankwaso ń jẹ́ kó di mímọ̀ pé àwọn gbọ́ àṣírí wípé àwọn olóṣèlú kan tínú wọn ò dùn sí òun àti ìjọba NNPP táwọn ṣe ń Kánò, wọ́n lọ ń gba Tinubu nímọ̀ràn ò pé lórí ọ̀rọ̀ emir ò ṣe emir tí wọ́n ń rọ̀ lóyè àti emir tuntun tó ṣẹ̀ṣẹ̀ fi jẹ, kí Tinubu kó kéde ìjọba pàjáwìrì, kó sì fi ọ̀rọ̀ kẹwọ́ pé nítorí pé wọ́n fẹ́ da àlàáfíà ìlú Kánò rú, tó fẹ́ jagun ni ló jẹ́ kóun kéde ìjọba pàjáwìrì tó ń pè ní state of emergency. Lẹ́yìn tí Kwankwaso sọ̀rọ̀ ẹ̀ tó sì ń lérí pé àwọn ò ní jẹ́ kí Tinubu da omi àlàáfíà ìpínlẹ̀ Kánò rú àti pé gbogbo tó bá gbà làwọn yóò fi fún un, ó ní Tinubu mà ti sọ̀rọ̀ nígbà tí Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn fún Tinubu tó fi àtẹ̀jáde síta, tó sì ní kí ẹnikẹ́ni kó má ṣe gbọ́ tí Kwankwaso ń sọ rárá àti rárá o. Ó ní kò sínú èròǹgbà Tinubu láti kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Kánò tàbí ní ìpínlẹ̀ kankan. Báyọ̀ Ọ̀nànúgà ní bí Tinubu bá tiẹ̀ fẹ́ kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ kankan, kì í ṣe nǹkan tó lè dá ṣe. Onílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá gbọ́dọ̀ fọwọ́ sí i. Ó ní ṣe lásìkò yìí tí àwọn aṣòfin tí wọ́n ti lọ fún ọdún, pàápàá ìsinmi ọdún iléyà, tó jẹ́ pé inú oṣù kejì wọn ó ṣẹ̀ṣẹ̀ tó dé, ó ní Tinubu á wá sáré kéde ìjọba pàjáwìrì lẹ́yìn wọn. Onílé yìí ò bọ́ òfin mu, agbára Tinubu ò sì débẹ̀, tó sì fi gbogbo àwọn ará ìpínlẹ̀ Kánò lọ́kàn balẹ̀ pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, kò sí wàhálà, àwọn ò kéde ìjọba pàjáwìrì o, àwọn ò sì ṣetán láti da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú.